Bí àsìkò yìí lọ̀rọ̀ náà sì ń ṣe àwọn èèyàn ní kàyéfì o, pẹ̀lú bí wọ́n ṣe láwọn aṣẹ́wó táwọn olóyìnbó ń pè ní prostitute wọ́n máa jí gómìnà ilẹ̀ Haúsá kan tí a forúkọ bò láṣìírí gbé nítorí tí kò mú ìlérí ẹ̀ ṣẹ, ìyẹn ìlérí tó ṣe fún wọn ládùúgbò bó ṣe máa ń bá wọn láṣepọ̀ tó, tí wọ́n sì ní 300 mílíọ̀nù náírà, ₦300 million, ńlọkùnrin gómìnà náà ló máa fi gba rẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn aṣẹ́wó. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, gómìnà Haúsá náà tá a forúkọ bò láṣìírí tó ń ṣe sáà kejì ẹ̀ lọ́wọ́ báyìí, tí yóò wà nínú orúkọ ẹ̀, kódà tí ìpínlẹ̀ wà lára àwọn ìpínlẹ̀ tó jìnnà jù nílẹ̀ Haúsá àti Nàìjíríà, wọn ló máa fẹ́ràn obìnrin kọjá sísọ. Bẹ́ẹ̀ ni wọ́n lóríṣiríṣi àwọn aṣẹ́wó ló máa ń bá sùn. Kódà gbajúmọ̀ òṣèré tíátà Haúsá márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ló ń fẹ́ pọ̀ lẹ́ẹ̀kan náà, tí wọ́n ló máa ń bá wọn láṣepọ̀ léraléra, tó sì tó máa ń gbé wọn lọ sókè òkun láti bá wọn sùn, pàápàá ní ìlú Dubai, ìyẹn lórílẹ̀‐èdè United Arab Emirates. Ṣá o, gẹ́gẹ́ bí àṣírí náà ṣe tú láìpẹ́ ni wọ́n láwọn aṣẹ́wó tí gómìnà máa ń gbé tí kì í mú ìlérí ẹ̀ ṣẹ fún wọn, wọ́n náà má gbìmọ̀ pọ̀ láti kọ́ ọ lẹ́kọ̀ọ́, tí ọ̀kan lára wọn tí wọ́n ló sì tán títí tó fi rí i jí gbé láti ilé ìtura BON Hotel tó wà lágbègbè Maitama, ìyẹn ní ìlú Àbújá, ìyẹn ibi tí wọ́n ti bára wọn sùn. A gbọ́ pé aṣẹ́wó náà lo ètò obìnrin, ó fi tan gómìnà ilẹ̀ Haúsá tá a forúkọ bò láṣìírí láti má ṣe jẹ́ káwọn ẹ̀ṣọ́ ààbò kí wọ́n tẹ̀lé ní ọ̀gànjọ́ òru tó fẹ́ bára wọn sùn ní ilé ìtura BON Hotel tó wà lágbègbè Maitama. Ṣùgbọ́n níṣe ni obìnrin máa fi àwọn ẹrú ikú, ó máa fi jí gómìnà Haúsá gbé, tí wọ́n jí gbé lọ síbì kan, tí wọ́n sì ní 300 mílíọ̀nù náírà, ₦300 million, ló fi gba rẹ̀ sílẹ̀, nítorí pé ọ̀rọ̀ náà yóò di àbùkù fún un tọ́rọ̀ náà bá déta pé wọ́n ń jí odidi gómìnà gbé pẹ̀lú ẹ̀ṣọ́ ààbò tó ní, tó sì wà tó wá jẹ́ pé àwọn aṣẹ́wó lásánlàsàn ló jí gbé. Ní báyìí o, àwọn aṣẹ́wó jí gómìnà orílẹ̀-èdè Nàìjíríà gbé o. Gómìnà ilẹ̀ Haúsá tá a forúkọ bò láṣìírí sì ni, kódà gómìnà tó gbajúmọ̀ láàrin àwọn gómìnà Nàìjíríà ni, tó sì jẹ́ pé 300 mílíọ̀nù náírà, ₦300 million, lówó òtúsílẹ̀ tó san fáwọn Haúsá, ìyẹn ransom.